Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wá ní kọjá ṣáà yẹn díẹ̀. So ẹ bá ẹ ní àìsí ẹ lọ́wọ́ náà. Irọ́ o, ẹ máa kọjá ṣáà síwájú díẹ̀ o.
Friends of the bride, please join the couple to take a picture. Ẹ já sọ pé ẹ ṣé sà. Ẹ̀rẹ́ mi daddy, ẹ wò ó ojú daddy
Ah, mi ò mọ side bẹ̀rẹ̀ bọ̀ mo ṣàmọ̀ pé ibi kọ́nà yẹn ni ṣá.
Ẹ sọ pé ẹ ṣé mà. Ẹ sọ wọn pé a tún ń bọ̀.
Ẹ bá ti ń bọ̀ kẹ́jẹ́ kí n mọ̀. Nígbà bá lè wá drive, bá lè wá mú yín.
A ní Jésù. Àbọ̀ ayayamọ fún yín. Jésù Olúwa wa. Mo gbàgbé kí n sọ fún yín, nígbà tẹ́ ẹ bá ti pọ̀ wọ̀, kẹ́nikẹ́ni má ṣe lọ sílé àná pẹ̀lú ọwọ́ òfo. Tẹ́ ẹ bá ti ń lọ bẹ̀, ẹ di nǹkan kéèyàn di yán pẹ̀lú ẹ̀gúsí tó wà níbẹ̀. Ẹ̀yẹ yẹ kó kanlẹ̀ kó kanlẹ̀. Kẹjú wọ́n sọ àti thank you, see you later. Àwa náà rèé Olúwa, àwa náà rèé. Àwa rèé, àwa rèé Olúwa, àwa náà rèé.
Gba ọlá, gba agbára. Àwọn ọmọ náà tí a ń ṣe ìsowọ́pọ̀ yìí fún, ní orúkọ Jésù, bàbá, má jẹ́ ká sunkún lórí wọn. Gba ọlá, gba agbára. Àwọn ọmọ náà tí a ń ṣe ìsowọ́pọ̀ yìí fún, ní orúkọ Jésù, bàbá, má jẹ́ ká sunkún lórí wọn.
You're welcome, sir. Sitting close to His Excellency.
Gángan. Má jẹ́ kó sì kó sì gùn wá gángan. Please, if you are the owner of this car, plate number APP 171, APP 171 GW, Crosstour, white Crosstour, please go and repark. Ladies and gentlemen, it's time for the father of the groom to dance, Prince Dr. Akintunde Shola Ayeni, with his wife, Mrs. Abiodun Antonia Ayeni. They'll be coming to the dance floor and, of course, with his friends. Sugarman and John Long.
Ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ láyé. Bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀. Ó ti ṣiṣẹ́ rẹ̀. Bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ láyé. Bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.